NigerLoaded.com.
Ọ̀rọ̀ fẹ́ sọ̀kò. Kíúdàsí lórúkọ mi. Kàbàṣà lólùlù. Àdìkàbàṣà. Àdìgún má bínú, mo fẹ́ yà lónìí. Balẹ̀ balẹ̀. I know them dey fear me. That's why some of them no fit near me. Mi ò lọ́nkọ́ mọ́dì, mi ò dẹ̀ gbógun lórí. Ìwà ọmọ ló máa mọ̀ mọ́ ṣòkì gbẹ́. Ẹ sọ fún wọn kọ́mọkọlù mi, kọ́mọkọlùgùn. Kọ́mọkọlùgùn. Mo gbóná bí radiator Toyota. Wọ́n ṣàbòsí mi lọ́dọ̀ promoter. Mo dàbí Lálùdé, mo dàbí Dágúró. Davido ni mi yẹn lè dá mi dúró. Lóun rẹ́kọ̀ lè bẹ̀ Dágúró mi dá dúró. Alágbe Yorùbá boy. Kọ́mi lyrical bomber viper tiger. Mo lẹ́nu, mo níbọn, mo náfà, mo náà ẹ̀ta. Má lọ súnmọ́ mi kó má lọ fọ́ lórí. Ṣé Jack Meshach Abednego? Má lọ bẹ́ sọ̀rọ̀ ọmọ boko wọ́n lè bẹ́ẹ̀ nígò. Punchline lẹ́nu mi bí ẹ̀ṣẹ̀ bá ṣàlì. Owó ya ṣàlì kò mọ́ ṣohun tó ń pàtì. Ọdún Agẹmọ́ yàtọ̀ sálówìn pàtì. Mo ń bínú, mo ń bínú gidi gan.